Aláròye máa wí o.
Lẹ́yìn tó ti Mẹ́kà dé, Olúwòó bàlàròyé sọ̀rọ̀. Èyí lohun tó sọ nípa Tinubu àti ìdí tó fi ṣí orí sílẹ̀ ní Saudi. Tìlù tìfọn làwọn èèyàn ìlú Ìwọ nípínlẹ̀ Ọ̀sùn fi kí ọba wọn Abdulrasheed Adéwálé Àkànbí tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Mecca lórílẹ̀‐èdè Saudi, níbi tí ọba àlàyé náà ti lọ́ọ́ jọ́sìn káàbọ̀ padà sí ààfin rẹ̀. Níṣẹ́ ni wọ́n ń rọ́ tẹ̀lé mọ́tò tó gbé e wọ̀lú Ìwọ lẹ́yìn tí wọ́n sì ń pariwo "Kábíyèsí, kábíyèsí o" bí ọba náà ṣe ń lọ tó sì ń juwọ́ sí wọn nínú mọ́tò funfun tó wà. Nígbà tí ọba àlàyé yìí ń bá Aláròye sọ̀rọ̀ nípa ìrìnàjò rẹ̀ náà, ìdí tó fi ṣí orí sílẹ̀ ní Mecca, bó ṣe gbàdúrà fún Tinubu àti ọ̀nà àbáyọ sí ìṣòro ìwà ìbàjẹ́ tó ti di nǹkan ńlá lórílẹ̀‐èdè yìí pẹ̀lú bí ebi ṣe ń pa aráàlú ní orí adé náà ti ní aláìmọ̀kan ni àwọn tí wọ́n ń pariwo káàkiri pé kò lẹ́tọ̀ọ́ bí òun ṣe ṣí orí sílẹ̀ lásìkò àdúrà pàtàkì kan nílùú Mecca tí òun àtìyàwó òun lọ láìpẹ́ yìí. Kábíyèsí ní gbogbo ọkùnrin tó bá ti lọ́ọ́ ṣe hajj, tó bá ti wọ aṣọ haram, tó fẹ́ẹ́ tawaf, ó gbọ́dọ̀ ṣí orí sílẹ̀. Ibẹ̀ ní ipò tí wọ́n ti máa ń ṣàdúrà láti béèrè gbogbo nǹkan téèyàn bá fẹ́. Mo sì rí àmì gbogbo àdúrà tí mo gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, tí ọba bá fẹ́ẹ́ lọ sọ́dọ̀ àwọn agẹrí, ìyẹn bábà, tó ṣí orí sílẹ̀ fún un, ó lọ síléèwẹ̀ ní balùwẹ̀ bathroom, ó ṣí orí sílẹ̀ níbẹ̀, ó wọ yàrá láti bá ìyàwó rẹ̀ láṣepọ̀, ó ṣí orí sílẹ̀, kí ló wáá dé tí kò ní í ṣí orí sílẹ̀ fún ọba tó ń fi ọba jẹ? Ọba mi tó tẹ́lẹ̀ bíi ẹni tẹ́ni, tó ta sánmọ̀ bíi ẹni taṣọ. Olódùmarè ni mo ṣí orí sílẹ̀ fún, kò sì sí òfin kan tó mú ọba. Èmi ní ọba ìlú, ọba bá lórí gbogbo nǹkan ni. Tó bá wu ọba, ó lè ṣí orí sílẹ̀, tó bá sì wu ọba, ó lè dé adé. Adé kì í ṣe nǹkan téèyàn ń fojú rí. Adé tó ti máa ń wà lórí èèyàn látọ̀run wá kéèyàn tóó dé adé lọ́jọ́ tó jọba ni. Kò sí nǹkan tó kàn mí nípa ohun tí wọ́n bá ń sọ. Ohun tó bá wu ẹlẹ́nu ló lè fi ẹnu rẹ̀ sọ. Mo ṣí orí sílẹ̀ fún ọba tó ń fọba jẹ, tó ní ipò ọba ni. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìwà jẹgúdújẹrá tí kò fààyè gba orílẹ̀-èdè Nàìjíríà láti dà bí àwọn orílẹ̀-èdè àgbáyé táwọn adarí wa máa ń lọ fún àdúrà, Ọba Àkànbí sọ pé ìwà àìnífẹ̀ẹ́ ara ẹni àti àìbìkítà fún ọmọlàkejì ẹni ló mú kí àwọn tó ti ń ṣèjọba látẹ̀yìnwá àti lásìkò yìí kó owó tó yẹ kí ìlú fi ṣàǹfààní jẹ. Olúwòó sọ síwájú pé àwọn tí wọ́n ṣèjọba sẹ́yìn ti ba ìlú jẹ́, àwa ṣàdúrà fún àwọn tí wọ́n wà níbẹ̀ nísìnyìí kí wọ́n má tọ ipasẹ̀ àwọn tó ti kọjá, kí wọ́n tún Nàìjíríà ṣe, tí mo sì gbàgbọ́ pé ọmọ wa tó jẹ́ ọmọ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nífẹ̀ẹ́ Nàìjíríà, yóò sì ṣe dáadáa. Ọba Àkànbí kò ṣàìsọ̀rọ̀ lórí ìwà ìbàjẹ́ àti bí àwọn kan ṣe ń kó owó ìlú jẹ tí wọ́n fi ń ṣararindín, tí àwọn mẹ̀kúnnù sì ń jìyà ní tiwọn. Kábíyèsí ní àìsí òfin tó lágbára lórí irú ìwà bẹ́ẹ̀ ló ń jẹ́ kó pọ̀ sí i. Ẹ wo àwọn ìlú tí wọn kì í ti jalè, ẹ wo àwọn ìlú bíi Singapore, China, Saudi Arabia, ó ṣeé ṣe fún wọn nítorí pé wọ́n ṣe òfin tó ta kò ó ní. Ìlú tó bá ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè bọ̀, àwọn èèyàn bíi ẹranko, ẹranko bíi èèyàn sì wà níbẹ̀ tó jẹ́ pé wọn kò nífẹ̀ẹ́ aráàlú. Torí náà a gbọ́dọ̀ ṣe òfin, bóyá kí wọ́n sọ pé ṣe ni wọn yóò gé ẹni tó bá kówó ìlú jẹ lọ́wọ́ tàbí kí wọ́n sọ ọ́ sẹ́wọ̀n ọlọ́dún gbọọrọ. Ìpànìyàn ní ìkówójẹ. Kí wọ́n ṣe òfin tó lágbára, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi àwọn kan jófin. Ìlú tí kò sí òfin, ẹ̀ṣẹ̀ kò sí. Gbogbo àwọn òfin tí wọ́n ń ṣe lásìkò yìí kò tí ì le tó. A gbọ́dọ̀ ṣòfin tí yóò dẹ́rù ba èṣù gan tó ń wọnú wọn fúnra rẹ̀. Tí a bá ti ṣerú òfin bẹ́ẹ̀, oníkálukú máa sá wọlé, wọn kò ní í ṣerú ẹ̀ mọ́. Lórí ọ̀wọ́ngógó ọjà tó ń fa ìnira káàkiri lórílẹ̀‐èdè yìí báyìí, Ọba Àkànbí ní mo mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ẹ́ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí í dá oko tiwa níbí ni, ìyẹn iṣẹ́ àgbẹ̀, farming, ká sì máa gbin gbogbo nǹkan wa fúnra wa. Ṣùgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjọba ni, kí wọ́n ṣí ẹnu bodè kí nǹkan wọlé, nítorí àwọn àgbẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ń fi ara ní ìlú nítorí wọ́n rí i pé wọn kò kó nǹkan wọlé mọ́, àwọn gan wàá gbé owó gọbọi lé gbogbo nǹkan wọn. Tí oúnjẹ bá pọ̀ láàrin ìlú láàrin ọdún 2 sí 3, A lè ti ẹnubodè padà ká má kó oúnjẹ wọlé mọ́. Ṣùgbọ́n nísinsìnyí, kíjọba jẹ́ kí wọ́n kó oúnjẹ wọlé lọ́pọ̀ yanturu kí nǹkan lè pọ̀, èyí yóò jẹ́ kí owó oúnjẹ wá sílẹ̀. Tí a bá ń dúró de àwọn àgbẹ̀ wa nìkan, ó nígbà tí oúnjẹ lè pọ̀ nílùú nítorí ìgbà àti àkókò wà fún iṣẹ́ wọn. Ìdí nìyẹn tí nǹkan fi wọ́n báyìí. Mo mọ̀ pé ìjọba àpapọ̀ yóò wá nǹkan ṣe sí i torí nǹkan wọ́n o. Àwọn aráàlú ń pariwo o. Ọlọ́run yóò fún ààrẹ wa àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba ní ọgbọ́n láti lè ṣe ìlú yìí tí ìgbé ayé ìdẹ̀rùn yóò fi bá gbogbo ọmọ Nàìjíríà. Olúwo fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun ṣàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Mecca kí ìdẹ̀rùn lè bá gbogbo ọmọ Nàìjíríà, bẹ̀rẹ̀ látòrí ààrẹ gan fúnra rẹ̀ dé orí gbogbo àwọn aráàlú pátá, kí àánú Ọlọ́run dé bá orílẹ̀-èdè Nàìjíríà, kí nǹkan bẹ̀rẹ̀ sí rọrùn fún àwọn ọmọ ìlú, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ ṣe, kí Ọlọ́run fún wọn lọ́gbọ́n láti lè lààmìlaaka. Ọba Abdulrasheed ní òun nígbàgbọ́ pé gbogbo ọmọ Nàìjíríà ní ìgbà dáradára yóò dé bá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù ká ṣẹ̀ tó ń fa wàhálà àìríná àìrílò, kí Ọlọ́run dárí wọn jì wá. Ogun ọ̀tá kò ní í borí wa, a ò sì ní í sọkún, ayọ̀ ní tiwa pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba kan ṣoṣo tó ń jẹ́ kábíọ́ọ̀sì. Nígbà tó ń fi ìdùnnú rẹ̀ hàn sí bí àwọn èèyàn ìlú náà ṣe tú jáde bí omi láti wáá yẹ́ ẹ sí nígbà tó ti Mẹ́kà dé, Olúwo ní òun fẹ́ràn àwọn èèyàn ìlú òun, àwọn náà sì fẹ́ràn òun dáadáa. Ó ní ìdí nìyí tí àwọn èèyàn náà fi tú jáde tí wọ́n wáá kí òun káàbọ̀, tí òun sì súre fún wọn. Orí adé yìí ní kì í ṣe ìlú òun nìkan ni àyẹ́sí àti ìbú ọlá fúnni yìí ti wáyé. Ọba Àkànbí náà ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún òun nígbà tí òun wà lórílẹ̀‐èdè Saudi. Kábíyèsí ní ìdílé ọba ní Saudi ló gba òun àti ìyàwó òun lálejò, tí wọ́n sì ṣètò àpèjẹ fún òun àti ìyàwó òun, Olórí Firdaus, níbi tí wọ́n ti fún òun ní iyì àti àpọ́nlé tó tọ́ sí òun gẹ́gẹ́ bí ọba àlàyé. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.